Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀là bọyè bọṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún. Olódùmarè ọba ọlọ́jọ́ èní, mo ṣèbà, ọba akọ́dá ayé, ọba aṣẹ̀dá ọ̀run, ọba tó dá ohun tó mí, bẹ́ẹ̀ ó dá ohun tí kò mí. Mo ṣe ìbà ajunilọ, mo wá ṣèbà ẹ̀yin tólódùmarè gbélé ayé lé lọ́wọ́ nítorí ẹ̀yin lẹ ní àdáṣe ló máa ń wuni, ìbà kò gbọ́dọ̀ wuni. Èyí tí mo ṣe lónìí, kí ẹ má ṣe jẹ́ kó wun mí, bẹ́ẹ̀ kí ẹ má sì fi wun mí. Mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọmọ, a sì kú ọ̀yẹ̀ tó là lónìí. Ojúmọ́ ire gbogbo lọ́jọ́ gbogbo fún èmi àti yín. Mo wá ṣé ní ìwúre pé lọ́jọ́ tòní àti ní ọjọ́ gbogbo, àtèmi àti yín, à á ṣẹ́gun ọ̀tá ilé, bẹ́ẹ̀ à á ṣẹ́gun ọ̀tá òde, à á ṣẹ́gun amọniṣeni, afàìmọ́niṣeni, aṣeni tó tún ń báni dárò, àtèmi àti yín, à á ṣẹ́gun wọn báyìí. Apá ọ̀tá ò ní ká wa, bẹ́ẹ̀ ọ̀tá ò ní rí wa gbé ṣe ohun burúkú. Gbogbo ibikíbi tí ọ̀tá bá ti ń gbà láti fi dínà orí kọ̀ọ̀kan wa, mo ṣé ní ìwúre pé Olúwa Olódùmarè á ṣẹ́gun fún èmi àti yín. Nítorí Ifá kan ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní kọ̀kọ̀kọ́rọ́ yí adífáfágò ó bùkàn fádìyẹ. Wọ́n jọ ń jìjàgbà, wọ́n jọ ń ṣọ̀tá, wọ́n ná kára ńlẹ̀ ẹbọ ni kán ṣe. Àgò nìkan rèé ń bẹ lẹ́yìn tó ń túbọ̀. Ǹjẹ́ kọ̀kọ̀kọ́rọ́ yí o, ẹ̀yin ará èmi, àgò rèé ní adẹ́dìyẹ gbẹ̀yìn. Mo ṣé ní ìwúre pé àwa la máa rẹ́yìn àwọn ọ̀tá wa. Ìbànújẹ́ kò ní kàn wá. Apá ayé, apá ọ̀tá kò ní ká èmi àti yín. Nítorí apá ọmọdé báyìí, ìyẹn kì í ká igi oṣè. Apá ọ̀tá kò ní ká èmi àti yín. Mo ṣe ìwúre náà ní orúkọ Ọ̀rúnmìlà, Ẹ̀rítúndé, Alágbàwí àti olùgbàlà wa. Àṣẹ.